Ẹlẹ́bẹ̀rún ẹ̀yin olùgbọ́ wa, ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní.
Bá a bá lálàá tó dẹ́rù bá ni, tá a sì tají lójijì, kí lèèyàn máa tiẹ̀ kọ́kọ́ ń ṣe?
Ó ga, oríṣiríṣi ìdáhùn lọ́kàn àwọn ènìyàn. Ní tèmi, èmi ó jíyàwó mi ni o, wọ́n sì rọ́ àlá yìí fún, a sì gbàdúrà papọ̀.
Èmi ò tiẹ̀ gbàdúrà fún òye àlá náà àti ìrànlọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè. Yàtọ̀ sí ìgbà èwe tó jẹ́ wípé wọ́n mọ̀ sá gbàsúlà sọ́tún sósì lọ bá àwọn òbí láti rọ́rú àlá yìí fún wọn. Lónìí, a fẹ́ kọ́ nípa ọkùnrin kan tó láàlá tó ṣẹ̀rù bà á àti bí Ọlọ́run ṣe wá ràn lọ́wọ́ tọ́lọ́run ti gbàkóso. Ẹ jẹ́ kí a tẹ́tí sí Ọ̀mọ̀wé W.F. Kúmúyì bí a ti ń lọ nínú ìwàásù tòní.
Ìbéèrè náà ni wípé kí ni n ó ṣe? Báwo mo ṣe máa rìn? Ìgbésẹ̀ wo ló yẹ kí n gbé tí yóò mú mi lọ sínú òjò ìbùkún? Iṣẹ́ ìyanu lálẹ́ yìí, èrèdí nìyí tí mo fi tọ̀yìn wá lálẹ́ yìí pẹ̀lú ọ̀rọ̀ tá a pè ní òjò ìbùkún. Gbogbo èèyàn sọ pé òjò ìbùkún. Kí ni màá ṣe? Lẹ́tà àkọ́kọ́ ó ní pé wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, wá. Lẹ́tà kejì ó ní gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ìránṣẹ́ rẹ̀ tó ti yàn. Lẹ́tà tó tẹ̀lé ó ní gbọ́ràn láti gba ìmọ̀lára dá. Lọ́gán tó bá sọ pé bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olúwa nìyí, ó sọ fún afọ́jú pé kó la ojú kó ríran, ó dẹ̀ la ojú rẹ̀ ó ríran, wàá ríran. Báyìí ó sọ pé arọ dìde, ó ní kàn jókòó síbẹ̀ kó dùbúlẹ̀ kó sọ pé n kò lè. Bó o ṣe ń ríṣẹ́ ìyanu gbà, ó ní gbọ́ràn láti gba ìmọ̀láradá. Lẹ́tọ̀tọ̀ kan ó ní dúró fún ìdè ìyanu rẹ̀, má sá lọ o. Kí ló sá lọ? Ó wá fún nǹkan kan. Tó o bá sá kúrò, dàbí ẹni tó lọ sí ọjà, ó fẹ́ ra nǹkan lọ́jà. Ní bó sí ní ẹni tó fẹ́ tajà fún ṣe fẹ́ fún ní nǹkan tó fẹ́ rà, ó wá ń wo aago ọwọ́ rẹ̀, ó wá ń sọ wípé kí ló dé tó fi wá? Ó wá láti gba ìbùkún lálẹ́ yìí, ẹni ìbùkún ni ẹ́. Kí ló tó fi wá? Ó wá láti wá ipa Ọlọ́run, agbára Ọlọ́run, ohun tó lọ́n sì lè ṣe lálẹ́ yìí, wà dúró fún ìyanu rẹ̀. Lẹ́tà tó kàn ó ní wíwọlé, wíwọlé sí ọ̀nà tóóró, wọlé sí ẹnu ọ̀nà tóóró. Ohun tí lè túmọ̀ sí ni wípé Jésù gan ló sọ yìí, ó ní ọ̀nà gbòòrò wà tó fẹ̀. Ní òpin ọ̀nà gbòòrò yẹn o, ó wá sọ wípé láàrin gbogbo dàbẹ̀ ni kó dára, àwọn èèyàn sáré, wọ́n gbádùn ìrìn àjò wọn lọ́nà gbòòrò, ṣùgbọ́n lópin ọ̀nà yẹn kò sí nǹkan kan àfi ìbànújẹ́, àfi ìjìyà. Ṣùgbọ́n ọ̀nà tóóró kan ń bẹ. Ọ̀nà tóóró yìí ó dàbẹ̀ ni pé kò wúni, ó dàbẹ̀ ni pé kò fanimọ́ra fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ṣùgbọ́n ní òpin ọ̀nà tóóró yìí àti ní gbogbo ojú ọ̀nà tóóró yẹn, gbogbo ìbùkún tó fẹ́, Ọlọ́run ti pèsè wọn sílẹ̀ síbẹ̀ lọ́nà tóóró. Mo lè rí ẹ pé ò ń gbọ́ ọ̀nà tóóró náà lálẹ́ yìí. Mo lè rí wípé ò ń gba ìbùkún Ọlọ́run lálẹ́ yìí. Mo lè rí wípé àwọn ẹrù ìbùkún, ẹrù ìbùkún Ọlọ́run nínú ayé rẹ bí o ṣe ń wọlé nípa ọ̀nà tóóró. Lẹ́tà tó kàn ó ní gbà á gbogbo ọ̀rọ̀ rẹ̀, gbà gbogbo ọ̀rọ̀ rẹ̀, gbà gbogbo ọ̀rọ̀ rẹ̀. Lẹ́tà tó kàn, ilé yóò yẹ̀ lẹ́nu, jẹ́ kí n yà ọ́ lẹ́nu pẹ̀lú rẹ̀. Ó ní gbọ́n gbogbo ayé dànù, gbọ̀n dànù ohun gbogbo tí ayé tó ti mú wá sínú ayé rẹ̀, gbọ̀n dànù ohun gbogbo tí Èṣù tó ti mú wá sínú ayé rẹ̀, tó ti dè ọ́ mọ́lẹ̀, tó dè ọ́ sójú kan, tó gbé gbogbo ìdọ̀tí ẹ̀gbin sínú ara rẹ̀. Ó fẹ́ fò, ó fẹ́ dàbí idì tó lọ sókè téńté, idì Olúwa tí yóò lọ sí ibi tó ga, tí wàá dé ibi tó yẹ kó o dé síbẹ̀. Nǹkan kan wà tó bù ọ́ mọ́lẹ̀, tó dè ọ́ mọ́lẹ̀, agbára ayé tó rí ọ́ mọ́lẹ̀, ohun gbogbo ti ayé, gbogbo ìdìbàjẹ́ ayé, gbogbo ìrí, gbogbo ẹ̀gbin, gbogbo agbára òkùnkùn nínú ayé, ó bù ọ́ mọ́lẹ̀ sójú kan níbẹ̀. Wàá gbọ̀n wọ́n dànù. Èmi yóò gbọ̀n dànù lálẹ́ yìí. Wàá wá gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, wàá gbọ́ ọ̀rọ̀ ìránṣẹ́ rẹ̀ tí ó ti yàn, wàá gbọ́ràn láti Gba ìmúláradá, wàá dúró fún ìyanu rẹ̀, wàá gba ẹnu ọ̀nà tóóró wọlé, wàá wá gba gbogbo ọ̀rọ̀ rẹ̀ gbọ́ lẹ́gbẹ̀gbẹ̀yìn, wàá gbọ́n ayé dànù lára rẹ̀. Èmi ti débẹ̀. Agbára Ọlọ́run àti ìpèsè Ọlọ́run àti àwọn ìlérí ìbùkún lọ́pọ̀lọpọ̀, ìbùkún ìyanu yóò wá sínú ayé rẹ lálẹ́ yìí lórúkọ Jésù. Lẹ́tà àkọ́kọ́, lẹ́tà kejì, lẹ́tà kẹta, lẹ́tà tó tẹ̀lé, títí dé òpin gbogbo rẹ̀. Gbogbo ẹni tó bá gbé gbogbo ìgbésẹ̀ yìí ní kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá ṣe fi hàn fún wa nínú ọ̀rọ̀ rẹ̀, wàá bá ara rẹ ní ilẹ̀ iṣẹ́ ìyanu, iṣẹ́ ilẹ̀ ìpín rẹ, ohun gbogbo tó ti pàdánù tẹ́lẹ̀, wàá rí gbà padà lálẹ́ yìí ní orúkọ Jésù.
Àmín.
Àmín.
Abẹ́ẹ̀rí nǹkan, ẹ̀rù máa ń wà tí a ò bá lóye ohun kan, ó sì lè mú kí a gbé ìgbésẹ̀ tí kò yẹ. Ọba Nebukadnessari láàlá tí ó dẹ́rù bà á. Ẹ̀rù àti ìbínú bò ó mọ́lẹ̀ torí pé àwọn olùbádámọ̀ràn rẹ̀ kò mọ ìtumọ̀ àlá náà. Àfìgbà tí wọ́n ránṣẹ́ pé Dáníẹ́lì o. Lónìí, à ń pe Jésù. Ó ń bọ̀ pẹ̀lú òkodoro ìwòsàn àti ìdáǹdè kúrò lọ́wọ́ ẹ̀rù.
Bẹ́ẹ̀ ni, ẹ sì jẹ́ àtẹ̀síwájú nínú wàásù ọ̀hún. Gbígbàdúrà sí Jésù ní ọ̀nà láti wá ojútùú sí onírúurú ìṣòro. Dáníẹ́lì mọ èyí, ó pe àwọn ọ̀rẹ́ rẹ̀ jọ kí wọ́n jìjọ gbàdúrà fún àánú Ọlọ́run. Ẹ tiẹ̀ gbọ́ ná, ta ni ọ̀rẹ́ rẹ tó súnmọ́ ọ? Ṣé a lè pè wọ́n fún àdúrà? Báwo ni ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run gan fúnra rẹ̀? Ǹjẹ́ ó lè fi àṣírí hàn ọ́ bí ó ṣe fi hàn fún Dáníẹ́lì ní ọjọ́ wọn ni?
Ọlọ́run ṣetán láti gbà ọ́ o. Ǹjẹ́ o ṣetán láti ṣílẹ̀kùn ọkàn rẹ fún Jésù Kristi kí ó gbà ọ́, kí ó gba ìṣàkóso ayé rẹ? Darapọ̀ mọ́ àdúrà Olùṣọ́ Àgùntàn Kúmúyì báyìí.
N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé wákàtí náà nìyí fún òjò ìbùkún, òjò iṣẹ́ ìyanu, òjò ìṣerere, ìjòrà padà. Ẹ ti sọ pé ká béèrè ní àkókò àrọ̀kúrò, ẹ ó sì sọ wípé ó mú kí ohun gbogbo tó sójú kùnkùn yóò wá sí ìmọ́lẹ̀. Olúwa, torí náà mo gbàdúrà pé gbogbo àwọn èèyàn wọ̀nyí níhìn yìí lọ́hùn yẹn nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo ìjọ tí wọ́n gba ìgbàlà yín nísinsìnyí, ẹ fún wọn ní ìgbàlà ní orúkọ Jésù. Ẹ ṣe iṣẹ́ náà nínú ọkàn wọn, ẹ pa gbogbo ẹ̀ṣẹ̀ wọn rẹ́, ẹ mú agbára ẹ̀ṣẹ̀ kí ẹ jàdánù nínú ayé wọn, ẹ fi ìdí ìgbàlà wọn múlẹ̀, ìràpadà wọn, ìyè àìnípẹ̀kun, ẹ fi múlẹ̀ nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ ti ṣe o, àgbà, ẹ ṣeun Olúwa, ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Olúwa ti ṣe. Bàbá, Ọlọ́run tó dára nìyín, Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run aláàánú, ẹ jẹ́ Ọlọ́run alágbára ńlá, pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. Ẹgbẹ́ òkun pupa lọ́jọ́ kìíní àná, gbogbo ìsun ẹ̀jẹ̀ yẹn gbẹ wọ́n dànù. Ẹ mú tó di Jẹ́ríkò kó wó lulẹ̀, ohun gbogbo tó wú sínú àgọ́ ara wọn kó wó lulẹ̀ nínú àgọ́ ara àwọn èèyàn yín lórúkọ Jésù. Báyìí mo rán agbára yín jáde, agbára Olúwa sínú ayé rẹ. Gba iṣẹ́ ìyanu rẹ lórúkọ Jésù. Gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Gẹ̀gẹ́ ọrùn tó wú síbẹ̀ tàbí ohunkóhun tó wú nínú àgọ́ ara rẹ, jáde ní orúkọ Jésù. Àdìtí, odi, mo gbàdúrà wípé Olúwa yóò fọwọ́ kan etí rẹ báyìí, yóò fọwọ́ kan ẹnu rẹ báyìí, ahọ́n rẹ yóò fọwọ́ kàn án. Gbọ́ràn kó o sì sọ̀rọ̀ jáde ní orúkọ Jésù. Ojú tó fọ́, Ojú tó ń wò bàìbàì nísinsìnyí, ìfọwọ́kàn Olúwa ó fọwọ́kàn ojú rẹ, wà ríran. Bí a ṣe ń la ojú wa, wà ríran kedere ní orúkọ Jésù. Gbogbo àrùn kògbóògùn, kánsà, ọgbẹ́ ẹnu, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, àrùn HIV, ìṣòro nínú ìfun, nínú ọ̀fun tí a ti mí, nínú egungun rẹ, nínú ìsun ẹ̀jẹ̀ rẹ, gba ìmúláradá ní orúkọ Jésù. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tí ó fẹ́ gba ẹ̀mí rẹ, afagilé àjàgà yẹn. Mo mú gbogbo ìjìyà yẹn kúrò ní orúkọ Jésù. Mo gbàdúrà Olúwa pé àwọn tí wọ́n ní rọpárọsẹ̀ tàbí wọ́n ní egungun tó ṣẹ́ tàbí wọ́n jẹ́ arọ lọ́nà kọ́nà, Olúwa mo gbàdúrà agbára Ọlọ́run yóò fọwọ́ kàn wọ́n báyìí. Dìde kó o bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Olúwa mo gbàdúrà ìṣòro kíṣòro, ìpèníjà kípèníjà, àìsàn káìsàn, àrùn kárùn, ẹ fi ọwọ́ kan olúkúlùkù báyìí, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ àlàáfíà, láàrin gbùngbùn, lẹ́yìn, nínú gbọ̀ngàn lọ́hùn yẹn, ní ibi gbogbo, nípasẹ̀ online, ní gbogbo ìjọ, ní gbogbo ìpínlẹ̀, ní gbogbo orílẹ̀-èdè, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ wò wọ́n sàn báyìí ní orúkọ Jésù. Ẹ gbọ̀n gbogbo àrùn ayé dànù kúrò ní àgọ́ ara wọn. Ẹ gba ìmúláradá olúkúlùkù, olúkúlùkù ènìyàn, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, ẹ ti ṣe é, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ni mo gbàdúrà. Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa, ó ti gbà á lórúkọ Jésù. Báyìí yẹ ara rẹ wò, wà á rí pé o ti ní ẹ̀rí lálẹ́ yìí.
A dúpẹ́ pé ẹ jẹ́ ara GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ọ̀tọ̀ọ̀tọ̀ ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Nítorí ìdí èyí, a fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé nínú àwọn ẹ̀rí tí ẹ ti ní, nínú pàápàá jùlọ nínú ìwàásù tí ẹ ń tẹ́tí sí yìí, ẹ ṣe àjọpín pẹ̀lú wa, inú wa máa dùn. Bí ẹ bá lè fi ṣọwọ́ sí wa lórí fọ́nrán yìí, www.dclm.org/connect. Inú wa máa dùn bí a bá ń gbọ́ ẹ̀rí yín. Bákan náà, a fẹ́ fi àkókò yìí sọ fún yín wípé ìsọjí kárí ayé pẹ̀lú olùṣọ́ àgùntàn WF Kúmúyì ó tún ń bọ̀ lọ́nà ní kánkán báyìí. Ẹ fojú sọ́nà, ẹ pèsè ara yín sílẹ̀, ẹ sì pé àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ yín, ẹbí àti àwọn tó súnmọ́ yín láti wá darapọ̀ láti gbọ́ ìwàásù. Eléyìí lè wà ní àwọn ilé ìjọsìn wa tí ó súnmọ́ yín tàbí lórí ẹ̀rọ ayélujára. Ẹ kú ojú lọ́nà.
Ẹ ṣeun púpọ̀.